Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you can click that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Like, I really appreciate every single one of you guys. Thank you so, so, so much. I really appreciate you. You guys, kuku know I appreciate you guys. Like, really appreciate you guys. Thank you once again. Don't forget to patronize your baby girl. Don't forget to patronize your baby girl. Thank you once again, guys. Let's get into today's summary, but don't let me waste your time.
Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product, oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big human hair. So we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé ibo lẹ ti ra irun. Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arewa o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé. Wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o. No. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé woman hair yín o.
Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair, gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bólẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Over the weekend, Mr. Adeoti, husband of Lizzy, I mean Mercy Aigbe, attended a party, and his first wife, Asiwaju, was also at the said party. And you can see a lot of his friends started spraying money, and Mr. Adeoti, the husband too, decided to spray her money as well. But wait, oh, before I say my gbebun, jokes apart, abeg, how much is the bill of a dollar once again? Èló ni bẹ́ẹ̀lì dollar? Èmi ò mọ̀. But on a serious note, I don't really like people spray. Like, I don't really like if, I mean, I won't enjoy or nor will I like being sprayed $1 at any party. I beg. I don't understand. I just don't, I don't have this, I just have this dislike for $1 notes. Mi ò mọ̀ why. I don't know why. Because 100 pieces of $1 note is $100. I don't understand the whole ẹrù. 100 díẹ̀, $100 ni. Èmi ò like kíyàn máa ná mi ní hundred hundred naira o, and mi ò dẹ̀ kí n like kí n máa ráwọn èèyàn kan máa náyàn ní hundred hundred dollar. Like, I don't like it. Like, seriously. Just lẹ $100 yẹn mọ́ mi lórí. Just paste the $100 on my head and go finish. Èwo ni $1 $1 $1 $1? I don't like it o. I don't like it. In case of incasity, if you are fortunate to be, attend the party and I'm at the party and you want to spray me money, please don't spray me $1 $1 note. Please don't, please don't. Just if you have to, just give me the 100, because one bundle, 100 pieces of $1 $1 is $100. $1 $1 into 100 is $100. So just give me the one, just paste the $100 on my head, àbí anywhere. Ó bá dẹ̀ jáyà mi àbọ̀yàn mi ló fẹ́ lẹ̀ mọ́ wàhálà àti ẹni yẹn. Ṣáà lẹ́ $100 yẹn, just paste it and go finish. I will really appreciate you and praise you for that. Or instead, ná mi ní náírà, even if it's 200 naira, I'm okay. If it is 500 naira, I'm okay. If it is 1,000 naira, I am like, I prefer being sprayed 200 naira for 500 naira, or the odogu gbagbagba hundred hundred, I mean $1,000, I mean 1,000 naira. Just spray me 1,000 naira, I'm okay. One body of 1,000 naira, àbí one body of 500 naira, àbí one body of 200 naira. Wàhálà mi o, that $200, I mean that 200 naira, you can just give me two bundle, it's okay. Don't tear it and just be spraying it. Just give me the bundle gba ìyẹn 200 naira o. Just give me the bundle. Maybe you want to spray me two bundle of 200 naira instead of opening it and be spraying it and be, no, no, please just give me the two bundle. Honestly, the next thing is you will see me on my knees thanking you for real, for real. 500 naira, you can still open the bundle and pray, but I will prefer that you just give me the bundle. 1,000 naira.
Please, oga, ma'am, sir, I can allow you to open the bundle and be spraying the 1,000 naira, but I don't want people to be packing it. Tẹ́ bá fún mi bundle yẹn, wàhálà ó pè mí, but mo sì lè gbà kẹ́ ẹ já bundle 100, I mean 1,000 naira, kẹ́ ẹ spray mi, mo wà okay. Ṣùgbọ́n $1, please don't spray me $1. 100 pieces is 100 pieces is 100. Just give me the $100 and go, wàhálà finish. I don't like it. Now back to this, because kò tiẹ̀ kàn mí. Party wo ń jẹ́rọ mi fẹ́ràn tán fẹ́ máa ná mi ní hundred tán tí wọ́n máa ná mi ní tán máa spray mi ní $1 débi kí wọ́n fẹ́ máa débi kí wọ́n máa fi hàn rí mi ní $100. Mi ò rọra mi pin can happen o. Anyway, back to the Solo Makinde. You can see everybody know that Asiwaju, I mean Mr. Adeoti is just a busybody. This is just a busybody, and for whatever reasons, this is first wife, Asiwaju, she's really a gorgeous woman, very gorgeous woman, courageous and quite very gentle. She has this aura that I really, really love about her. Like, I really love her aura, for real, for real. And all her husband's friend, at his, I mean, àwọn ìjìnlẹ̀ ọ̀rẹ́ ọkọ ẹ̀, they really love her over Mercy Aigbe. I don't know why. Her husband's friends really appreciate and respect her. Like, you can see it in their faces, you can see her faces as well. Bó ṣe ń bá àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ rẹ́rìn, even though kò tiẹ̀ rán Adéka, because ó mọ̀ pé Adéka sojú ayé ló ń ṣe pẹ̀lú owó tó ná òun. For real, for real. She respects her husband's friends, and I think they respect her 100%. They really rate her, which is, I mean, kudos. Ìyàwó rere làwọn ọ̀rẹ́ ọkọ máa cherish, honestly speaking. And if you notice all the parties that Adeoti has been attending with some of his friends, that Mercy is there, you can see the pattern and the way that Adeoti's friends relate with Mercy. They don't really relate, like they don't click, they don't connect with Mercy. Now, if you see them with Adeoti, yeah, I mean Asiwaju, you will see that yes, her husband's friend, they really respect and cherish this woman, like for real, for real. Òun gan bá wọn rẹ́rìn, wọ́n really nífẹ̀ẹ́ gan, wọ́n dẹ̀ like they value her and they respect her. I mean, kudos to her. Ìyàwó rere lọ́ọ̀dẹ̀ ọkọ ni. Now, Mr. Adeoti wrote about the party, congratulations, blah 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 blah. Mercy Aigbe, busybody second wife, second aya the owner, the owner second ni ẹ́, ó fẹ́ máa claim the owner first. I don't understand you, Mercy o. You be second. Aṣíwájú gangan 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 ni the owner, the first the owner. Even though Mr. Kazeem is a Muslim, he can marry more than one wife, which is fine. And there's something most of you don't understand about Asiwaju. Asiwaju is not angry with her husband that he takes another wife. He is a Muslim, she is as well, so it is permissible. But not Mercy Aigbe. Not that Mercy Aigbe is not a woman being. I bet she's not beautiful, or she does not want to be a second wife to, but the fact that she had a relationship with Mercy prior to her, knocking her husband to the extent of marrying her husband, that is that kind of thing hurt, like really, really hurt. There's this flaws about me that you do me bad, koro koro, you do me bad. I don't forgive. I'm not going to harm you. I'm not going to wish you bad. And neither am I going to wish you well. I'm not going to harm you, but I don't forgive. That's my, like, one of my flaws. We are not perfect, but I don't forgive. I'm just going to, like, you are just going to, you will not exist. I mean, this is Sagittarius fire sign flow. You hurt me, like for real, you look koro koro hurt me. I don't forgive. I do not for one of my, I don't forgive. I'm not going to wish you bad. I'm not going to plan anything bad to you. I'm not going to wish you bad, nor am I going to wish you good. I'm like, you will lead, I will erase you from existence. That's just it. I don't forgive. For real. If it is another woman that Adekaz married, Asiwaju will be okay. Not Mercy, that she has had proud, friendship, corner, corner with her. Meanwhile, she has been knocking her husband at the back. There are a lot of other women that Adekaz would have married, not Mercy Aigbe.
That has one time been close to your family, to your wife and your children. I mean, I don't understand. That is betrayal from afar. For real, for real. But it is done. What it is, it is. Àkọọ́lẹ̀ oníkálukú. Ah, Adekasi post ó ṣe gbogbo ẹ̀ o. Mercy Aigbe busybody went to comment and said, "I miss this party. You are so handsome, Atanda." Decided to comment on it and said, "I miss this party. You are so handsome, Atanda." Busybody Mercy Aigbe. Second wife are always doing the most. Kí ló ń ṣe yín now? I mean, know your place now. This is the owner, gẹ́gẹ́gẹ́gẹ́ number one now. I mean, you have to comment because your husband is spraying money and his friends having fun with the owner gẹ́gẹ́gẹ́gẹ́. You decided to comment. You missed the party, party that they did not invite you. Mercy, they not invite you for this party. They not invite you. Not that you missed it. You were not invited. Okay, you were not invited. And why would you even comment under a post that Adekas posted with his wife and his friends and everything? Decided to comment and say you missed the party. So you forget the party with Adekas, with all his friends, with Asiwaju, the owner number one. Mercy, although she has deleted that comment too because people started dragging her, she has deleted that comment. She has deleted that comment. But then, madam, you be second wife, go and sit down somewhere. What is wrong with this lady? I don't understand. Second wife are always doing the worst. Irú àgbákò wo ni Mercy Aigbe ìfẹ́ jẹ́ náà? Are you jealous of Adekas? Are you jealous of your ìyálé? Because I don't understand that you had to comment on it. You missed the party. Oh, so you for party where they no invite you for the party now, Mercy. Which one is you miss the party? So if you don't miss the party, nko, why are you commenting? Irú àgbákò wo ni Mercy Aigbe yìí ná? Abọ́jẹ́ tí Láàrin ti ṣe fẹ́ yọ orí ẹ̀ dànù, bó jẹ́ pé ẹjọ́ ń dókò kan náà ni, ìyẹn ń jà fókó ẹ̀ ni. Ìyẹn Larat disguised as if she was fighting when she was fighting, throwing bottle to Mercy Aigbe. Everybody, she was doing it in the busybody underground G cover up as if she was fighting for Asiwaju, the first wife of Adekas, not knowing that she is fighting for herself, because she sef she dey chop the gbola. The way Mercy is chopping the gbola, Larat sef òun náà ń jẹ gbola yẹn. Ó dẹ̀ fẹ́ Adekas kó fẹ́ òun. Ó ti sọ pé kán ṣe IVF tó ń ṣe gbogbo ẹ̀ morúkọ rẹ̀ babaláwo. Àṣé Laret ó ń jà fún ara ẹ̀ ni, kò ń ṣe pé ó ń jà fún first wife Aṣíwájú. Wonder abáyọ tó fẹ́ jùgò forí Mercy wípé òun ló yẹ kí Adekas fẹ́, not Mercy. Tó bá tètè pé Laret l'Adekas fẹ́, Aṣíwájú will definitely be okay with it. But anyway, Mercy Aigbe, go and sit down somewhere. You are the second wife. Àgbákò second wife lele. Yeah, you miss the you for not miss the party tí wọ́n pè é sí. Must you comment? Must you comment? You cannot let this woman reign. You must you comment? Eh o, ah, ó lágbára díẹ̀ o.
Wòlíì Àtàmátàsé ló ń sọ̀rọ̀. Àwọn èèyàn méjì ni mo fẹ́ address lónìí. One, ìwọ tó ní fibroid, bóyá ọlọ́jọ́ pípẹ́ tàbí ọlọ́jọ́ kúkúrú, ibikíbi tó wù kó máa gbé, bàjẹ́ l'Amẹ́ríkà, bàjẹ́ Europe, bàjẹ́ ní Nàìjíríà, tàbí ọ̀rẹ́ ẹ, tàbí ọmọ ẹ, tàbí ẹ̀gbọ́n ẹ ló ní fibroid, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Àwọn kejì tí mo fẹ́ bá sọ̀rọ̀ ó ní ẹnikẹ́ni tó ní court case. You have a case in the court, bóyá ẹjọ́ tó ti dé court, bóyá ní company tó ti ń ṣiṣẹ́, tàbí case tó ní ṣe pẹ̀lú document tó jẹ́ bí court matter, tàbí tí ò tẹ̀ sí ọ̀rọ̀ court but tó jẹ́ problem níbi iṣẹ́ tí ó ti di ẹjọ́, tó ti di wàhálà, and you want the case to favour you. Gẹ́gẹ́ bí wòlíì Olódùmarè ni mò ń bá ọ sọ̀rọ̀. Ẹ kàn sí mi, ẹ pè mí, kájọ gbàdúrà, kájọ ṣiṣẹ́ lórí ẹ̀. Ọlọ́run ìpè Atamátàsé, ó máa rán àánú sí ọ, ó máa yọ́nú sí ọ. That case, that issue will favour you. Wàá dẹ̀ yin Ọlọ́run. God bless you. My phone number is +2348034372033. Wòlíì Àtàmátàsé ló ń sọ̀rọ̀. Ayé rẹ̀ á dára.
So ní kíákíá, like quickly, because I've already give my own opinion concerning case Pastor Ayin Agbala Gabriel àti
Bùrọ̀dá Muyideen, mo ti give opinion mi, mo ti ṣe show lórí ẹ̀. Ṣùgbọ́n mo tún wá rí, mi ò sọ̀rọ̀ nípa Oríyọmí nígbà tí n ṣe show lórí ẹ̀. Mo wá rí oríṣiríṣi àwọn ènìyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ọ̀tà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa Oríyọmí. Wọ́n lẹ́lẹ́ ẹlẹ́nu méjì ní Alhaji pé because ó dàbí ẹni pé after tí Oríyọmí tí ó lọ sí ṣe ọ́fíìsì Àgbàlá Gabriel pẹ̀lú Muyideen pẹ̀lú nǹkan bẹ́yẹn, tí wọ́n rojọ́, tí Muyideen rojọ́, Àgbàlá Gabriel rojọ́, ike Alhaji later on bí a lórí wọ́n ṣe TikTok àbí Alhaji Oriyomi join ni, he joined a TikTok and he was giving his opinion and he was saying some things about Agbala Gabriel that he didn't say when he went to the office of Gabriel and Muyideen and everything. So àwọn ènìyàn kan calling him two-faced man, ẹlẹ́nu méjì, they started calling him different names. And I'm like, please, ẹ wá o. I'm sure lórí social, on this social media, gẹ́gẹ́ bí ipò mi, as my position, as the chair lady, chairman of all the amebos and gbeboruns lórí social media court yìí, as I be the judge. I don't judge, I just give opinions and I do gbeborun. Amebo ni mí. Every matter on social media is my problem. It's literally my business. This is my business. Once we've talked about something, I think we need to just move along and say something else. First off, this issue of Gabriel and Oriyomi, I do not think, first off, I'm sorry if you are offended. Oh, well, anyway, I want to say I do not really see or take Agbala Gabriel to be a pastor. But then, as the Christendom is, I think there's a difference between a pastor, evangelist, prophet, blah, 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 with all their denominations whatsoever. But him having a church and all that, to me, oh, based on how I see religion, I'm at peace with all religions, but I will place Abalaye Ìṣẹ̀ṣe on top of the other two religion that was brought to us. 100%. That is that, what I mean by that is that I'm not going to rate Christianity or Islam over Ìṣẹ̀ṣe. I'm not going to do that. I acknowledge Ìṣẹ̀ṣe, I acknowledge Christianity and Islamic, and also Ìṣẹ̀ṣe, but I place Ìṣẹ̀ṣe on top of the other one because those other two were brought to us. Again, I don't have anything against those that was brought to us. All well and good. But then, again, my personal preference. This is Arewa's opinion. So you don't have to agree with me. Fine. We all, you know, we all can think at one time. We don't see things the same way. So it's cool. That's why opinions differs. That does not make, if your opinion is different from my own, that does not make you a bad person or doesn't make me a bad person. Does not mean I am right, you are wrong, or you are right, I'm wrong. So let's just get that cleared. Again, this particular issue of Muyideen and Gabriel, I don't know, when did it become Oriyomi's matter? Because I don't understand why Oriyomi's name is coming up more than Muyideen and Gabriel. I don't understand. And as far as the Gbeborums that I've gone to do, when Oriyomi said Muyideen is one of, or we can say he is the one that brought Muyideen. I mean, that brought Muyideen issue is the one that brought Agbala Gabriel more to the limelight. He did say that. And yes, it is true.
Okay, it is true. I'm sorry again, pardon me. I see Gabriel to be more of a businessman than actually a man that was called by God. I mean, a pastor, like a prophet or whatever. Because if not, when he was helping Muyideen, I'm sorry, I don't understand how people want us to give 100 kudos to Gabriel. Are you all forgetting that Gabriel did not spend his 1 naira kobo on Muyideen or any other person that he has built house for or helped? It is not his money. It is not Gabriel's money. It is not Pastor. Let me call it complete for those of you that took me sorry. It is not 100% Pastor Gabriel's money, nor is it his sweat. It is not spent. Pastor Gabriel is not spending his hard-earned money. Please let us understand that aspect, please. He said he has an NGO, he's a pastor, yeah. But all the work that he has been doing, he's not spending his money. It is not his money. It is not his sweat. Okay? So maybe that's the reason why I see him more of a businessman than actually a pastor. Ẹ jẹ́ ká get ìyẹn right you, because bó ṣe yẹ ká fún ní 100% kudos yìí ni kò yé èmi ń bẹ o. Owó ẹ̀ ká ní pé ẹni tó jẹ́ pé owó ẹ̀ ló ná ló fi kọ́lé fún Gabriel, ló fi ṣe gbá, ló fi ṣàgbọ̀, àbá ní òkè, ṣùgbọ́n kò ń ṣe owó ẹ̀ ló ná, kò ná ₦1 nínú owó ẹ̀. Àwọn ènìyàn around the world tí Ọlọ́run ń fi sí lọ́kàn, àwọn ni wọ́n dá owó fún un kó fi ṣe nǹkan báyìí báyìí fún Muyideen. So kò kí ń ṣe owó Gabriel ní Gabriel ná. Ẹ jẹ́ ká get yẹn right, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o. Síbẹ̀ náà, ibi téèyàn ti ń ṣe lèèyàn ti ń jẹ. Hence why I say one of second point I said I see Gabriel to more of like a business person, because out of nǹkan tó lóun ń ṣe fáwọn ènìyàn tó lọ ń ṣàwọn lẹ́gbẹ̀ẹ́ ìgbà kan ló lọ ń ṣàwọn Muyideen. Yes, what Oriyomi said is true. Muyideen is the one that brought in more followers, people to the limelight. It might Gabriel has been existing, yeah, but Muyideen's case gave him more recognitions, especially on social media. So, tí Alhaji Oriyomi bá sọ bẹ́ẹ̀, ó rí sọ, ó rí sọ. Now, this is not a matter of let us blame this or let us give this one kudos or let us praise this. I am not going to praise Gabriel 100%. Gabriel fucked up. And yes, he has apologized for what he did. And I am not really, he apologized, yes. And if you accept his apology 100% fine. But me, I accept his apology like 50%. Number one, Gabriel, it is not èmi kọ́ ló offend. And yes, you offended people that donated money to you to help him. So you offended them, you apologize to them. It is left for them to accept it 100% or not. Again, but you're forgetting that you offended Muyideen himself. And not just only you, your boys in your so-called estate, your boys, members of your church, your boys that work for you, they also humiliated and beat this man. You did not apologize on behalf of those ones because as far as I'm concerned, they are following in your footsteps. They saw that you normally beat him. That is why those ones could have liver to also pé kán máa yọ pankẹ́rẹ́, kán máa nà Muyideen. Wọ́n máa ná dáadáa tí àgbàlá tí wọ Àgbàlá Gabriel tó ní sí nílé. Ṣùgbọ́n wọn ò lè ní mind láti dédé gbé pàṣán kan bẹ̀rẹ̀ sí nínú Muyideen tó bá ń ṣe wípé ìwọ fúnra rẹ̀ ó ti nà án lójú wọn dáadáa. Nǹkan tó máa fún àwọn tí ò pè ní ṣíyá security àbáwọn boys tó ń follow tó ń ṣe fún ẹ yẹn ló máa fún wọn ní liver láti nà án ní ẹ̀yìn ẹ̀. Oníjọ́ tó tiẹ̀ ná gan last gan, ó mọ̀ wípé àwọn boys yẹn kan ti nà án kí ìwọ tó tún wá dé tó tún wá da dùbúlẹ̀ tó tún bẹ̀rẹ̀ sí ní fún ní pankẹ́rẹ́ lójú ìyàwó ẹ̀. Èmi ò rẹ̀ rí yẹn gẹ́gẹ́ bí ìyàwó alátẹnujẹ lóbìnrin yẹn.
Mo dúpẹ́ pé ìgbà tí mo kọ́kọ́ sọ̀rọ̀ yìí, some of you people agreed with me that this particular woman only married Muyideen because of Pastor Gabriel. She was a member of the church. Ẹ̀yin tẹ́ ní pé look at the video of Muyideen on his wedding day. He was not really that happy. And but most of you say he's one that picked the wife. Òun ló lóun fẹ́ fẹ́ igbá kan. What is he supposed to do? He was compelled to attend his church. Is Muyideen supposed to go bring wife from outside to marry and not someone that actually attend the same church? For as far as I'm concerned, 60% part of me think that this lady was packaged to Muyideen. Ah, Muyideen ló toast ẹ̀, òun ló rí pé òun fẹ́ fẹ́, òun ló ṣe gbá, òun ló ṣàgbọ̀n. Programmed. I'm sorry, I don't take that 100%. Personal reason. You feel believe that one, oh, your problem. But me, I don't believe 100%. That's my cup of tea again. Okay? Mo sọ ọmọbìnrin yẹn má rí Muyideen nítorí Pastor Gabriel ni. Ṣebí inú ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀. Kò mọ́bìnrin wá níta. He could not even choose who he wants to spend his life with. He had to take a woman that attend that same church. Ṣé kò lè fẹ́ ara àta ni? Ó lè fẹ́ ara àta náà. Nígbà tó fẹ́ kọ́lé gbogbo àwọn ilé, mo sọ fáwọn èèyàn, I see more of a business. Not that that is a bad thing, no, Gabriel, Pastor Gabriel and his supporters. No, me seeing Mr. Gabriel to be, I'll call him Mr. Gabriel. Me seeing him as more of a businessman is that is not, it does not make him a bad person. Please, let us understand that aspect. It does not make him a bad person. Again, ibi tí èèyàn ti ń ṣe nìyẹn ti ń jẹ, torí pé ó jẹ́ pastor ní pé kó má ṣiṣẹ́ ni. Iṣẹ́ ló ń ṣe na, he's working. Me, apart from him being a pastor, he's also working. He bought bunch of acres of land from people, and then màmá sanwó díẹ̀díẹ̀, máa ta gbogbo ẹ̀. Ibo ló ti fẹ́ rí gbogbo ẹ̀ tà? Pastor ni. Ṣé ó máa lọ máa polówó ilẹ̀ ni? Came up with the brilliant idea of this, and it actually worked. He did what? It worked. Gbogbo àwọn tí Gabriel kọ́lé fún, estate ẹ̀ níbẹ̀ náà ló ti kọ́ gbogbo ilé yẹn fún wọn, tí gbogbo àwọn èèyàn donate owó fún. Ta ló ní gbogbo ilẹ̀ yẹn? Òun ló ní, òun ló ń tà á. Gbogbo àwọn sìmẹ́ǹtì ni o, blọ́ọ̀kì ni o, gbogbo ti gbogbo ni o. Ó ní ilé iṣẹ́ tó ń produce blọ́ọ̀kì, tó ń ta blọ́ọ̀kì, tó ń ta sìmẹ́ǹtì, ó ní ṣọ́ọ̀bù tó ń ta sìmẹ́ǹtì, wọ́n níyàwó ẹ̀ ń ṣe business yẹn. So like I said earlier, bóyá nítorí ẹ̀ ni Muyideen ṣe sọ wípé àfíàjẹ má fẹ́ á yó àmọ́tara ẹni ni Àgbàlá Gabriel, bóyá nítorí ẹ̀ ló ṣe powó yẹn, we don't know. And àwọn èèyàn tẹ́ sọ pé Muyideen is an ingrate. I'm going to accept, I'm going to support you 35% that is an ingrate. But the remaining one too, I don't see him as an ingrate, because I see a man, for real, you need to probably, gbogbo nǹkan tó ń sọ lórí media tó ń record ẹ̀yẹn, tẹ́ bá meet ẹ̀, mo sọ pé he has more to say. He said a lot of things to Oriyomi when they left that place. Probably that is hence why Oriyomi view on the matter when he joined the live or did an interview after they left Gabriel's office. Maybe that is why Oriyomi is speaking like that. Again, Oriyomi, ká má parọ́, Alhaji got instinct and he is a spirituality man. Ó jẹ́ èèyàn kan tí ara má, ẹ jẹ́ kí n sọ, ẹ má jẹ́ kí n sọ yẹn, but he is. Nínú gbogbo tí Muyideen bá sọ nǹkan 100, 85% is true. 85% is true. Do you know what it takes to actually leave behind that full beautiful house tó sanwó ilé tó jẹ́ pé ìwọ ló ní? Mi ò again, mi ò mọ why tí Gabriel ò ṣe gbé ìwé ilé fún gbogbo àwọn tí àwọn èèyàn dáwó fún kó kọ́ ilé fún wọn. Tó bá jẹ́ pé ìjọ́ tí Oríyọmí lọ bàbí nǹkan tó ṣẹlẹ̀, ìgbà yẹn mà ló ṣẹ̀ṣẹ̀ gbé ìwé ilé jáde tí Muyideen ṣẹ̀ṣẹ̀ ń sign o. Láti jọ́jọ́ tó ti kọ́ ilé yẹn fún Muyideen, ìwé ilé yẹn kò máa gbé fún Muyideen ni. Kò máa ní kí Muyideen sign pé surveyor rèé, owó ìwé ilé yín rèé o, this and that rèé o, kò máa gbé fún un. Kò gbé kankan tó jọ bẹ́ẹ̀ fún o. Ká má sọ pé bóyá kò gbé fún àbí kankan, kò máa gbé fún family Muyideen náà tàbí ìyàwó Muyideen ni. Ìjọ tí wọ́n lọ ọ́fíìsì ẹ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ìgbà yẹn mà ní Gabriel ṣẹ̀ṣẹ̀ gbówó ilẹ̀ jáde.
Tó ṣẹ̀ṣẹ̀ ń sign, òun ti sign gbogbo ẹ̀ o, tí Muyideen ṣẹ̀ṣẹ̀ ń sign, tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe gbogbo ẹ̀. So gbogbo ìwé, àbí ṣé gbogbo ìwé àwọn èèyàn tí Gabriel ti kọ́lé fún, táwọn èèyàn dáwó fún kó kọ́lé fún, ṣé kò ń gbé ìwé ilé wọn, ìwé ilẹ̀ àti ìwé ilé wọn fún wọn ni? Ìyẹn ò wáyé wa o. I don't know, and what I don't know, I can't say. But that Oriyomi is having two mouths, he is not. Oriyomi is using sense to speak when he's at the office of Gabriel. If you understand and read woman's countenance, you will know. We all know Oriyomi. We all know about his outburst and everything. He was conducting and holding himself down that very day at Gabriel's office. The reason is that, jokes apart, jokes again, jokes apart, jokes apart, and it does not really mean anything. Oriyomi ní, when it comes to pay philanthropists, helping people, social media influence, real life influence, Oriyomi got it more than Gabriel. And Oriyomi is older than Gabriel as well. Being older or having more influence than him does not mean that Oriyomi does not want Gabriel to what? To grow. He wants him to grow. That's why, because tó bá ní tí Oríyọmí bá ṣe mọ̀ sí, tó bá ní kó gbégbèsè, tó bá yẹ pé ọ̀rọ̀ yìí ṣẹ̀ síbòmíì ni, ó máa ju báyìí lọ. Gbogbo ara mọ Oríyọmí fún yẹn. Ṣùgbọ́n tó bá ṣe bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ yìí pẹ̀lú pastor tó wà involved, don't forget he is a Muslim, and we all know social media. Before you say Jack sh, boom, adọ̀rọ̀ ẹ̀sìn, ádìjà ẹ̀sìn, á di wípé àgbàyà kò fẹ́ kó grow, ó fẹ́ drag Gabriel wálẹ̀, kò nífẹ̀ẹ́, ó ń jealous Gabriel, ó dọ̀rọ̀ ẹ̀sìn, ó ṣe gbà. Hence why this man was holding himself that day at Gabriel's office, because tó bá ní pé kó gbé ìgbésẹ̀, kó ṣe gẹ́gẹ́ bá ṣe mọ̀ ọ́, ó máa bà nǹkan jẹ́. Jokes apart, ó máa bà nǹkan jẹ́. Tí kò bá pull down Gabriel díẹ̀ ló máa kùn. Àwọn èèyàn dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa kẹ́yìn lé. Ah, ó fẹ́ kó jó òun nìkan ni, aládàá nìkan ni, òun nìkan ni, ó ń jealous Gabriel, kò fẹ́ kó ṣe gbá, kò fẹ́ ṣe tọgbọ̀n nítorí pé ó ti jẹ́ Muslim. Muyideen ló gbọ́dọ̀ pé orúkọ tó ń pè ní Muyideen, Muslim name ni. Ọ̀dọ̀ Oríyọmí béèrè ń bẹ̀ pé ṣé dandan ni kó wá church yín gan nítorí pé ẹ kọ́lé fún ní àgbàlá abẹ yẹn ni? But ìgbà tó sọ gan, ó tún ṣe kí ni, ó tún sọ̀rọ̀ ẹ̀mí ìbò ó come down, because Oriyomi understand how social media works. Do not forget, he is a radio presenter. He's a journalist. A radio is a presenter, a journalist. His work is way, way. His job is not the same as Gabriel's job. Iṣẹ́ tó Oriyomi ṣe pọ̀ ju iṣẹ́ tí Gabriel ń ṣe lọ. And he has a radio station for the people. Tó bá ní kó gbégbèsè bó ṣe yẹ kó gbégbèsè ni, tí kò bá dí ọ̀rọ̀ ìgbà ẹ̀sìn, ó máa kùn díẹ̀. Ah, nítorí pé Muyideen ti jẹ́ mùsùlùmí bíi toríyọmí lóríyọmí ṣe ń ṣe yẹn, kò nífẹ̀ẹ́ Christianity, ó fẹ́ pull it down. Tó bá ní kó ṣe bó ṣe yẹ kó ṣe lọ́fíìsì Gabriel ńjọ́ yẹn ni, nǹkan tá à ń sọ ìkọ́ la máa sọ. Nǹkan tá à ń sọ ìkọ́ la máa sọ. Gabriel ní àwọn followers tiẹ̀, ó ní àwọn olùrànlọ́wọ́, ó ní àwọn olólùfẹ́ tiẹ̀, Oríyọmí ní tiẹ̀. Ṣùgbọ́n tó máa sọ wípé bóyá street acceptance, followers, influence, Oriyomi got it more than Gabriel. He got it more than Gabriel. He did. I mean, he does. This is not because he's older than him. And that one even join it. Àgbàlagbà ni, ó ju Gabriel lọ. Iṣẹ́ ẹ̀ ó yàtọ̀ sí iṣẹ́ Gabriel. Ṣebí Gabriel is a pastor. Iṣẹ́ Oriyomi yàtọ̀. Oriyomi has like five different, like is into like different. Ṣebí this one is a pastor and someone that has an NGO and help people. Finish. Oriyomi, do you know when Oriyomi has been helping people way, way before he even have his own radio station? Created that radio station simply for the people. Àwọn èèyàn lóríyọmí náà ti kọ́lé fún. Àwọn èèyàn ló ti ralé. Orí ògbàdé tó kọ́lé tó ralé fún. Ó béèrè lọ́wọ́ ibo ló fẹ́ sí.
Yàrá ojúlé, ṣé flat ni àbí ní yàrá ojúlé bíi márùn-ún lòun fẹ́. Side ibo ni wọ́n fi hàn bíi méjì mẹ́ta. Orí ògbádé ló choose. Oríyọmí ò sọ wípé by force by force, ibi báyìí tí mo rí sí ló gbọ́dọ̀ gbà. No, he did not. Even many people that tó bá fẹ́ gbalé fún, go and watch Oríyọmí very well. Ó máa ń ṣe kí ni, ó máa àwọn ènìyàn, ó máa ní àwọn boys kan fọ̀ tán máa lọ, wọ́n máa lọ wálé. Ó máa mẹ́ni tí wọ́n fẹ́ gbalé yẹn fún àtàwọn òjíṣẹ́, àwọn tó ń ṣiṣẹ́ fún bíi méjì mẹ́ta kọ́ máa, ó máa mú ẹni yẹn dání, wọ́n máa wo oríṣiríṣi ilé kiri. Èyí tí ẹni yẹn bá náà ò nífẹ̀ẹ́ sí lọ́ máa gbà, lọ́ máa fún. Kò ṣe pé kàn máa lọ gbalé fún èèyàn kan níbì kan tádẹ̀ ni pé láti máa gbé bí. He does not do that. But Gabriel does that. It has to be in Gabriel's estate that he sells. It has to the everything that he will use to build that house is àrọ́wọ́tó Gabriel. Cement ni, block ni, sand ni, bricklayers ni, he got everything. He has a he does everything. And it has to be in that place where his church is. It has to be in that estate of his. Ṣètìrí àwọn ìdí tèmi ṣe ń rí Gabriel mọ́ to be a business person. It does not make him a bad person. He's quite good at what he does. He has helped a lot of people. Do not forget, it is not his sweat. Whatever help Gabriel is doing is not coming from his pocket. People are donating money to him. And I think if people donate money to everything you do, I think people, I mean, people have the right to ask questions. And they have the right to be angry if you fuck up. They have the right to say all that. They have the right to lash out. It takes a lot for Muyideen to say he does not want that. Àbí ẹ̀rí ilé yẹn ni. Pé òun ò fẹ́ ilé yẹn. Don't you know it takes a lot? He tried because ọkùnrin ní ego. Ọkùnrin mi náà ti lọ tipẹ́tipẹ́. Torí pé onífẹ̀ẹ́ mi wá ní pé kíni. Torí pé ó gbálé fún màbí kọ́lé fún màbí gbá kọ́. Ẹlòmíì máa ti lọ tipẹ́. Ó pé ẹlòmíì kó máa gba oṣù, kó máa gbóríṣiríṣi sáyẹn nítorí pé àwọn ẹ ẹ ó ṣe mí láàánú. Ẹlòmíì máa á fi ilẹ̀, á lọ máa sọ abẹ́ bridge pé, "Ah, no, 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 that's some people for you." Tó bá jẹ́ pé mi ni Muyideen ni, màá ti kúrò tipẹ́tipẹ́. Your boys, ẹ wo gbogbo ẹ̀yìn Muyideen náà. Ẹ wo gbogbo ẹ̀yìn ẹ̀. Gabriel is a pastor. Kò wá mọ̀ pé Muyideen need deliverance. Mentally, he needs deliverance. It might be what he's going through over there that made him, his mental health is upside down. That is Muyideen's mental health. I'm not sure because àwọn èèyàn tó sọ̀rọ̀ ó ń yà mí lẹ́nu. Like somebody, your husband, some boys tí wọ́n tẹ́ pé ọkọ ẹ̀ jù lọ, wọ́n á da jù bí wọ́n bẹ̀rẹ̀ fún ní fún lẹ́gba. Èyí tó jọ̀gá wọn tó jẹ́ pásítọ̀ tẹ́ pé àwọn èèyàn ló donate owó fún láti ràn ẹ́ lọ́wọ́, á tún da jùbílẹ̀ lójú ìyàwó. Ìyàwó tó o fẹ́ á bẹ̀rẹ̀ sí ní fún ní pankẹ́rẹ́. Ìyàwó lànà ní ẹ wọ́n fẹ́ ṣe láàánú ni wọ́n fi tọ́jú ẹ̀ ní. Ìyàwó gan tún ké pé àwọn ò fẹ́ lọ, kó má lọ, kó bá wọn parí ẹ̀ ṣe nítorí ilé tí wọ́n kọ́ fún òun ló ṣe fẹ́ ẹ. Obìnrin yẹn fẹ́ ẹ nítorí Àgbàlá Gabriel, kò fẹ́ Muyideen nítorí ìfẹ́. Kò ṣe kí ni, kò fẹ́ Muyideen nítorí ìfẹ́, kò fẹ́. And I think I see Gabriel and I see a little bit of a dictatorship, like 10 to 15% in him. Again, that does not make him a bad person. So apart from Oriyomi, Oriyomi is not trying to take over Muyideen's case. No, he's not. And apart from him being a presenter or going over there, he has the right to his opinion. There are some things that all the things that you guys are saying is saying that he didn't say when he was at Gabriel's place. It's because of people like you. Because tí Alhaji bá sọ̀rọ̀, tó bá ṣe bó ṣe ṣe yẹ kó ṣe, mi ò fi pé Gabriel máa lè survive ẹ̀. Àbí social media yìí kọ́ ni? Àbí no be this our social media? If Oriyomi does normal like normal, Gabriel ò lè survive well lórí social media yìí. Àbí social media yìí kọ́? He will go down like pa before you know it. Oriyomi has been in that position. He has endured, he has paid his due. And yes, he has the right to his opinion. He can, gbogbo nǹkan tó sọ pé ó lè sọ lójú Gabriel.
But nítorí ẹ̀yin ayé yìí lè máa sọ wípé ọ́fíìsì ẹ̀ ló sọ̀rọ̀ sí, ó fẹ́ drag ẹ̀ wálẹ̀ ní oúnjẹ lọ́ọ̀sì ẹ̀ ní igbá kan àwo kan kìnnìkan kìnnìkan. Nǹkan tẹ́ ẹ máa sọ nìyẹn. Nǹkan tẹ́ máa ṣe kíni tí ẹ máa sọ nìyẹn. So let him go back to his own office, his own place, and say whatever he wants to say, because he has right to his opinion. If he did all that at Gabriel's office that very day, Gabriel cannot survive it. Gabriel ò lè survive well. Kó má di pé arìn ní Ìbàdàn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ̀kò fún nǹkan tó ṣe. Because tó bá ní pé steals ní Ìbàdàn yẹn o, kí Gabriel jáde, kí Oríyọmí jáde, káwá rẹ́ni tó máa lérò lẹ́yìn. Yorùbá ní obìnrin tàtọ̀rìn ọkùnrin káwá mẹ́rin tó máa lómi ẹsẹ̀ jura wọn lọ. Ipe street present. I think Gabriel is more popular on social media than even in real life. But Oriyomi is more popular in real life than even on social media. Àbí kò yé yín ni? Gabriel jáde pọ́kànrin nínú street àbí whatever, let Oriyomi jáde ká wá wẹ́n tẹ́rọ máa pọ̀ lẹ́yìn ẹ̀. Jokes apart. Jokes apart. Ibi tó, I mean, when it comes to fans, so, and when it comes to influencing people's life, helping, lifting people up, I mean, you have to give Oriyomi his cap. I mean, give him, I mean, no capping. Jokes, no capping, like no cap. Oriyomi got it all. He does, he got it all. Tó bá yẹ kó ṣe bó ṣe tó ni ní ọ́fíìsì Gabriel níjọ́ yẹn, nǹkan tá à ń sọ ìkọ́ la máa sọ. Nǹkan tá à ń sọ ìkọ́ la máa sọ. Àti lọ́ọ̀lẹ̀ nǹkan tó easy pa ni. Because Oriyomi ní gbogbo ẹ̀ lọ́wọ́. Ó ní followers, supporters, street presence, street credibility. He got it all. And way before pé Oriyomi fẹ́ máa sọ pé ẹ a fẹ́ ṣe kíní kan fẹ́ nìkan dáwó, àmọ́yé oore influencer àti kankan tó Oriyomi ń ṣe pẹ̀lú sweat ẹ̀ lápò ara ẹ̀. We cannot say the same for Gabriel. Maybe Gabriel will reach that position one day, but I don't think he will, because he's a pastor. If Gabriel has built house or up, like let me say 50 people, out of all the 50 people, none of his capital is inside. Tó bá ti kọ́ ilé fún èèyàn 50, gbogbo ilé yẹn, gbogbo nǹkan ẹ̀ tó wà nílé yẹn tó fi kọ́ ní o, ilẹ̀ ní o, nǹkan tó ń rà, everything, kò sí èyí tó jẹ́ sweat Gabriel nínú gbogbo ẹ̀. It is donation from people all around the world. It is donate, but I give him kudos. I'm going to give Gabriel his kudos, because tí àwọn èèyàn bá dá, ẹni tó bá, táwọn èèyàn bá dá bíi ₦5 million fún ẹ, àwọn ẹlòmíì bíi àwọn ẹlòmíì tán ní NGO abẹ́rẹ́ tán tẹ̀ ní NGO, ẹlòmíì máa ṣe kí ni, ó kàn máa ná 2 million, á pocket 3 million ní ibi tá a ti ń ṣe la ti ń jẹ. Tí ó dẹ̀ níṣẹ́ mi tó ń ṣe apart from being a pastor, iṣẹ́ tó tún ṣe lélẹ̀, iṣẹ́ tó ń ṣe kí ni tó ń ṣe lélẹ̀. He is running a business. Hello guys, hello guys, hello guys, welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mommies in the house? These are beautiful materials for men. I have style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different, different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mommy, buy beautiful wool material for your men, and sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi. Oh, And the materials are not expensive. Honestly, they are not. Look at this style. They are not expensive. You can buy for your husband, you know, for you. You can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mommies and daddies. Look at these beautiful materials. It was style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly. New. Beautiful, beautiful materials. Beautiful materials, wool materials, not fake or wool, original one. No, honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles. For because some of you will say, Amike, mi ò mọ style, I don't know the style to sew with it. I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials. So buy for your husband. Men, oh yeah, bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin leléyìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o, honestly speaking. Aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn ilé òye o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style ìyapa tí máa fún yín tẹ máa choose nínú ẹ̀. Buy for your husband, buy different, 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 different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband. And just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I said. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and so for your husband as well. Present it to him. Present this to him. Surprise him. And watch how that man will react to you. I supply and I deliver worldwide. All sales is also available too. I deliver worldwide once again.